Ẹ̀yin ọmọ adúláwọ̀, kí ló ń ṣe yín? Ṣé kìí ṣe ẹ̀sà sí lọ́rọ̀ yín? I wanted to do this clip in English, but I deliberately want to do it in Yoruba for you to understand. Ṣé kìí ṣe pé wọ́n ń sàsí ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé kìí ṣe pé ìdílé léyìí fún yín? Ẹ ń pariwo Tinubu. Kí ni Tinubu ṣe? Mi ò ń ṣe politician, mi ò dìbò. Ó kí ni Tinubu ṣe tẹ̀ ń pariwo pé ó fi bí pa yín? Ẹ pariwo lọ́dún 8 tí arákùnrin sójà tó bọ́ agbádá lẹ̀ tó ṣòun ló rule for 8 years tí ò sẹ́ni tó lè gbé ní under ẹ̀, wọ́n kó owó, àbí kì í ṣe under ní Emefiele ti kó owó billions? Kì í ṣe under ẹ̀ ní general accountant general tó kó billions of dollars? We are not talking of naira, we are talking about dollars. Kì í ṣe under ẹ̀ ní Malami wà, attorney general? You know the billions they took and nobody shouted that. Ẹni Yorùbá, ẹ bọ́ síta kẹ́ ẹ ké gbàjarè pé ebi ń pa yín. Èèyàn débì kan lóṣù 7, ẹ ń pariwo pé Tinubu febi pa yín. Ṣé wọ́n ń sàsí ni àbẹ́ sàsí ni? Tí ẹ bá make mistake pẹ́kẹ́ tí àwọn wọ̀nyí kó ológun tí wọ́n gba ìjọba lọ́wọ́ Tinubu, generation yín, two generations upon generations will not forgive you.
Ó ga o.
Ó tásìkò ká sọ̀rọ̀ òtítọ́. Àwọn kan wọ́n ń kó yín lẹ́sẹ̀, wọ́n bá yín sọ̀rọ̀ lábẹ́lẹ̀ bẹ́ẹ̀, pariwo pé ebi ń pa yín, ebi ń pa yín. Èní lè bí ti ń pa yín ni. Yorùbá ò ṣe kò ṣe presidency rí with through constitution, I mean through election. Eléyìí nìkan ṣoṣo ni. I don't have anything to do with Tinubu. I've never met him in life. Àwọn táwa ní diaspora tá à ń kígbe, ẹ filẹ̀ kẹjẹ kó káwọn ohun tó máa ṣe. Ẹ ń pariwo lóṣù 7. Àwọn tó ti rule ọdún 9, ọdún 8, ọdún 4, gbogbo wọn ti rule. Ẹ tí rule, ẹ lè ka Ọbásanjọ́ sí ara yín. Ọbásanjọ́ ò ṣe ara yín, ara wọn ni. We need to tell you the truth. You need to speak to your children. You need to speak to your mates. You need to speak to your fathers. You need to speak to your mothers who doesn't understand what is going on. Oṣù 7 ti ní wọn lára that power shifted to the south west. They are not comfortable, and yet you are joining them to say ebi ń pa yín. Ẹ má jẹ́ kí ebi ń pa yín kú o. Kò sẹ́ni tó feel the impact. 28-story building that collapsed, and you think they will just raise it up within a day and furnish it and become habitable? You joking? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bára yín sọ̀rọ̀ kẹ́ ẹ má bàa jẹ àjẹkún ìyà. Àwọn tí wọ́n ró rere kàn yín tán kó bílíọ̀nù. Ṣé Yorùbá wà nínú àwọn tó kó billions? Ẹ dárúkọ Yorùbá kan kẹ́ ló kó billions. Ṣèbí eléyìí tẹ́ ẹ mọ̀ ni, eléyìí tẹ́ ẹ mọ̀ ń kọ́ billion dollars. We are not talking about billion naira. Ẹ ń pariwo Tinubu ni ebi ń pa yín o nìbàdàn, lẹ́kọ̀ọ́, lóògùn, lẹ́kìtì. Ẹ má jẹ́ kí ebi yóò pa yín kú o. Ẹ bá make an error and a mistake and this thing slipped away from the Yoruba, it's not because Tinubu, I don't know Yoruba, I don't know Tinubu. Mi ò bá pàdé rí, mi ò vote. Initially, my own thought is that Nigeria should be restructured. I'm not a politician, I'm a man of God. Nigeria need to be restructured because it cannot work. Ṣé Tinubu ló gbé constitution tó ń dá yín láàmú? Ṣé Tinubu ló kọ́, àbí kì í ṣe àwọn ló kọ́? Kì í ṣe Abdulsalam and co ló kọ́ for their own selfish interest? Iṣẹ́ tí Babangida ṣe tó da economy rú, ìbẹ̀rẹ̀ tó ń yẹn economy, ẹ ẹ ní sọ, ẹ pariwo ebi ò pa yín. Ebi ṣe ń pa yín. Epo tí ẹ ń pariwo yìí, kì í ṣe Tinubu ló mú. Wọ́n ti ṣe sílẹ̀, ọdẹ tán tọ́ sílẹ̀ ní. It is a booby trap, a booby trap. It is the trap they set for Tinubu to fail, but he will not fail. He will not fail. As God liveth, he will not fail. He will fix Nigeria whether they like it or not. Tinubu will use 8 years of his own tenure, and anything short of that will be met with stiff opposition. Ẹ má join hand pẹ̀lú àwọn tó fẹ́ destroy yín. Wọ́n ti destroy yín for many years. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ẹ̀ẹ́dẹ̀ gbọ́n. A dẹ̀ ń sọ fún yín ká ẹ gbọ́, ẹ̀yin Yorùbá, Yorùbá, Yorùbá.
Gbogbo ẹ̀yin tẹ́ bá kó sọ́nà, gbogbo ẹ̀yin tẹ́ bá gbàgbọ́dì sí Bọ́lá Tinubu pé kó dojú ìjọba ẹ̀rú, ìran yín ò ní láyọ̀ títí ẹ. Generation, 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 you will not see peace. Ẹ filẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe. Yes, ara ní àwọn èèyàn, kò sí ẹni. Yes, oh, it should be, it's going to be like that, torí ilé tán ti wó, wọ́n ti jẹnu àwọn ọmọ ajẹnirun, wọ́n ti jẹ Nàìjíríà run, wọ́n ti pa Nàìjíríà lẹ́kún sínú. Ẹ bá ń pariwo oṣù 7, èèyàn kan débẹ̀ lóṣù 7, ẹ ń pariwo ń febi pa yín. Èèyàn lu ọdún 8 wọ́n da ẹ̀, wọ́n destroy economy, wọ́n destroy.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín ni Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èmi náà ni mo tún ṣe sálámù àlékún sí gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá yìí. Ẹ jẹ́ bá mi share fídíò yìí bẹ́ẹ̀ bá ṣe ń wò mí. Ẹ̀yin tí ẹ bá mọ bàbá tí wọ́n ṣe fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín dọ́dọ̀ wọn, ẹ bá mi share fún wọn. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi share fídíò mi, tó jẹ́ pé tí n bá ṣe show fún ọba, á dọ́dọ̀ ọba, máa gba call láti palace. Tí n bá ṣe show fún jòyè, á dọ́dọ̀ jòyè, máa gba call látọ̀dọ̀ jòyè. Ẹ wá jọ̀ọ́, ẹ bá mi pín eléyìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá yìí. Ẹni mo ní kọ́ wá nǹkan fìdílé. Lady K fẹ́ bá wọn ní gbólóhùn. Mi wá ní sọ̀rọ̀ púpọ̀, màá ṣe ní tọmọlúàbí. Ọ̀rọ̀ tí wọ́n sọ, òun náà ni màá fi fún wọn lésì, nítorí ẹ̀yin àgbààgbà lẹ́ní ìsọ̀rọ̀ òun ní gbèsè. Màá dẹ̀ ṣe tọmọlúàbí bí mo ṣe sọ fún yín. Orúkọ ti tèmi ní Lady K Ìfẹ́ Olúwaṣọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Baby of Yorùbá Nation. Bàbá ẹ̀ mà kú atótónu o, ẹ kú atótónu, ẹ kú àwíjàre. Mo rò bọ́ máa ń sọ wípé àní tìtorí àwíjàre kí tó ń tọ́ lẹ́nu. Ṣé tó ti gbẹ lẹ́nu yín báyìí sà? Ìbéèrè ni ò bá mi ìbú yín o. Ṣé tó ti tọ́ lẹ́nu títí yín báyìí nítorí àwíjàre? Ẹ rí i pé ká èèyàn nìyí, ìka ènìyàn nìyí o bàbá. Ẹ ní èèyàn kan ló ṣe ìjọba fún ọdún 8 tí wọ́n dẹ̀ kó owó jẹ. Wọ́n kówó jẹ, wọn ò febi pa wá tó yìí. Wọ́n kówó jẹ, wọn ò fìyà jẹ wá tó yìí. Kódà afẹ́wàá lè sọ nísìn wípé owó tó kó jẹ nígbà yẹn gan, àmọ́ wípé wọ́n kówó jẹ. Ìjọba Tinubu tí wọn ò kówó jẹ, ẹ̀mí àwọn èèyàn ti ń bọ́, àwọn èèyàn ti ń kú. Ìjọba tí bàbá ayé ẹ̀yìn ló kàn tí wọn ò kówó jẹ, ẹ̀mí ti ń bọ́. Ẹ jọ̀ọ́ sà, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan, bóyá ká tẹ̀ máa play ẹ̀, ká máa analyze ẹ̀, because tí n bá ní pé kí n ṣe show yìí ní bí mo ṣe máa ń ṣe show, ah, kò ní nice. Ṣùgbọ́n mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀, mo fẹ́ ṣe ní tọmọlúàbí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wò mí, ẹ máa bá mi share ẹ̀. Bàbá, ẹ lọ́dún 7 ní oṣù 7 ní Tinubu sì lò. Àmọ́ pé ó yẹ kí gbogbo ẹ̀mí èèyàn kí ó bọ́ tán láàrin oṣù 7. Ṣé kìí ṣe ìtìjú fún yín àti fún Tinubu? Tinubu ṣe ìjọba fún oṣù 7, ẹ̀mí àwọn èèyàn ti ń bọ́. Tinubu ṣe ìjọba fún oṣù 7, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ dáyé tí ò gbé ilẹ̀ ayé rí. Tinubu ṣe ìjọba fún oṣù 7, ẹni tẹ́ ló mọ̀ nípa ẹ̀, ẹni tẹ́ lóun ló kàn, just 7 months, ṣẹlẹ̀ káyé nǹkan tó ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn. Wọn ò kówó jọ nígbàjọba títí ẹ̀, ṣùgbọ́n ẹ̀mí àwọn èèyàn bọ́. Ẹ bá wa bẹ Buhari kó padà, kó wá máa kówó yẹn jẹ nìṣó. Ó pé àwọn èèyàn ju ìjọba ẹ̀yìn lọ́kàn tó jẹ́ wípé ikú ti ń wọlé kan àwọn ẹni ẹlẹ́ni, àwọn èèyàn ti ń ṣubú sáàárín ọjà, ebi ń pa àwọn èèyàn ní ìpakúpa, àwọn èèyàn ń gbègbè ayé ẹni tí ò tiẹ̀ sí láyé rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé di ojú kejì fún àwọn ènìyàn láti gbé ní 2024. Láti ìgbà tí ẹ̀yin lọ́kàn ti ń bọ̀ níbẹ̀, lára ò ti rokùn, lára ò ti rẹ̀dìyẹ mọ́, ní ìnira ti dé bá gbogbo ará ìlú. Ẹni wọn ò kówó jẹ nígbà ìjọba bàbá Tinubu. A rò pé ìjọba tí wọn ò kówó jẹ ló yẹ kára tù yàn ni, kára tù mẹ̀kúnnù, kí fọkànbalẹ̀ dé bá gbogbo ènìyàn. Ṣùgbọ́n ìjọba tí wọn wá kówó jẹ ló wá mú ẹ̀mí àwọn èèyàn lọ. Ìjọba tí wọn ò kówó jẹ, òun ló sọ àwọn èèyàn dìdàkudà sí títì, òun ló sọ àwọn èèyàn dìgbà di ẹni tó wá rìn ní ìhòhò. Nígbà ayé Buhari tí wọ́n kówó jẹ, kò sóbìnrin tó rin ìhòhò. Àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, lábẹ́ bí ìjọba Buhari ṣe lẹ́tíkẹ́ tó ọdún 8 yẹn, Àwọn èèyàn tún sì fi ń dúpẹ́ ni, wọ́n tún fi ń yin Ọlọ́run ni pẹ̀lú bí wọ́n ṣe kó owó jẹ tó. Ara rokùn, ara rẹ̀ dìyẹ. Ike ọ̀dà gàrí ò di 25, àpò rẹsì ò di 85,000. Tí ẹ bá mọ bẹ ṣe fẹ́ dá sọ̀rọ̀, ṣé dandan ni kẹ́ ṣe fídíò ni? Ẹlẹ́ẹ̀mọ Tinubu rí, kí wá ló mú yín tẹ́ ṣẹnu ṣọ̀tìṣọ̀tì sọ̀rọ̀ tí ó kàn yín? Nígbà tẹ̀yin ti wà òkè, tí ìdílé yín wà òkè, ṣé dandan ni kẹ́yìn èèyàn bọ́ síta kẹ́ wá defend Tinubu ni? Ẹlẹ́ẹ̀mọ Tinubu rí, ṣé wá fẹ́ fi ẹkún àwọn kan, ẹ fẹ́ fi gba rank lọ́dọ̀ Tinubu, ẹ fẹ́ fi mingle pẹ̀lú Tinubu, ẹ fẹ́ fi mọ Tinubu? Because kò yé mi. Ẹ mọ Tinubu rí, bàbá yín kọ́ ni president, àwọn ọmọ yín kọ́ ni governor. Kí wá níṣòro ayé yín tẹ wá bọ́ síta, tẹ wá ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ jáde lẹ́nu, nǹkan tó ń ba àwọn èèyàn nínú jẹ́, tí àwọn ènìyàn fi ẹ̀hónú hàn, tí ẹ̀mí àwọn èèyàn ti ń lọ sí, tí ilé ti ń dàrú? Èèyàn kan pè mí Lady K lẹ́ni, ó ní Lady K, ìyàwó òun ti fẹ́ díyàwó oníyàwó níbi ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ìjọba ṣe dání. Mo níyàwó yóò ní díyàwó oníyàwó. Ìbànújẹ́ àwọn kan lẹ́yìn fẹ́ máa fi ṣe ayọ̀yọ̀. So bí ara ṣe ní àwọn èèyàn, kí wọ́n máa rẹ́rìn, kó máa dunnú, kó máa ṣàdúrà fẹ̀yìn àti Tinubu, àbí kí lẹ̀ ń sọ fún wa? Ẹ sà, kí ló kọlù yín sà? Ṣẹ́rí tí n bá ṣe show fún yín lórí fídíò yìí, mi ò nice tẹ̀ ṣe ẹ́. Tí n bá ṣe fídíò fún yín pẹ̀lú ìkanra ohun tí àwọn ènìyàn ń là kọjá, ṣé ẹ mọ iye ẹni tó ti lọ dóko tí ò yẹ kó dó nítorí àtijẹ àtimu ní ìjọba Tinubu yìí? Ṣé ẹ mọ iye ẹni tó ti fi ṣògùn owó lórí ìjọba Tinubu? Ṣé ẹ mọ iye ẹni tó ti gbé pa? Ṣé ẹ mọ iye ẹni tó ti lọ tójú bọ̀bọ̀kúbọ̀ tó ti di ritualist? Ṣé ẹ mọ iye ẹni tó ti ń jalè lórí ìjọba Tinubu? Ẹ gbọ́ ohun tẹ́ ẹ sọ lẹ́nu ni. Ṣé ìgbé ayé ta gbé nígbà ayé Buhari, ṣé ìgbé ayé yẹn làwọn èèyàn gbé nísìn? Ṣóun ni wọ́n gbé? Tó bá jẹ́ pé bó ṣe le koko mọ́ wa nísìn ló le nígbà ìjọba Buhari ni, Buhari ò ní rọ́dún 8 yẹn lò pé. Mo jẹ́rìí àwọn ọmọ Nàìjíríà, wọ́n á ti rọ̀ lóyè, ológun á ti gbàjọba, wọ́n á ti lè dànù gbé àfẹ́wé. Ìjọba Tinubu ti lera jù. Ìjọba Tinubu ti gbomi jẹ́ kíkorò lójú ènìyàn jù. Ìjọba Tinubu ti sọ̀yọ̀ sínú ìbànújẹ́ jù. Ṣé ẹ mọyì ọmọ tó ti kú lórí ìjọba Tinubu? Kí ló dé tẹ̀yin kan wà tẹ́kọ̀ọ́ ya ìkà? Kí ló dé tẹ̀yin kan wà tẹ́kọ̀ọ́ ya ọ̀dájú abiyamọ tó jẹ́ pé tẹ bá ti jẹ, kò sí ohun tó kan ẹlòmíì? Ẹ̀yin tẹ̀dẹ̀ bọ́ síta ń sì tẹ́ṣẹ́nu ṣùtìṣùtì, tẹ́ ẹ̀ dá sọ̀rọ̀ tí ó kàn yín. Bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ̀ mọ Tinubu rí, ẹ̀ dìbò fún un, túmọ̀ sí wípé ọ̀rọ̀ tí ó kàn yín lẹ̀ dá sí. Irú yìí sì wọn ò lè gbégbá ìtọrẹ àánú déwájú yín kẹ́ ṣàánú fẹ́ni tí ò ní. Ẹ bí ni pé ṣẹ́yìn ni president, ṣẹ́yìn lẹ kó bá wọn ni? Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Ó ṣe jẹ́ pé Yorùbá náà ta Yorùbá kí nígbà tí gbogbo ènìyàn ń bọ̀, ọ̀rọ̀ tó tiẹ̀ wálẹ̀ yóò sọ̀rọ̀ Yorùbá nìkan. Gbogbo ayé nìyà ikàn, gbogbo ayé nìyà yìí jẹ, gbogbo ayé ló sunkún ebi, gbogbo ayé lára ni. Ẹ̀yin wá bọ́ síta, ẹ wá sọ kọ́tọ̀kọ́tọ̀ lọ́rọ̀. Ah, oh, ẹ bá mi lásìkò tí mo ti sọ wípé mi ò ní ṣe kíni, mi ò ní wojú àgbà mọ́. If not so, màá gbà sí fún yín. Ẹ ẹ́ tì mí látayé dọ̀run. Tí n bá gbá yín mú lórí social media, ẹ ẹ́ tì mí gan, because ìkà ẹ̀dá ni yín, ìkà ẹni bí èèyàn ni yín. Ẹ̀yin èèyàn, ṣẹ́ tí rójú ayé lóde? Wọ́n ní kí ló kọlù yín, kí ló mú yín tẹ́ ìpariwo awíwíwíwí wa sọsọsọsọ ẹlẹ́nu wa ń rùn. Ṣẹ́ tí rójú ayé lóde? Àwọn tí wọ́n pariwo kẹ́ lọ dìbò, ó délẹ̀ tán sí, wọn ò lè fight fún yín o. Ẹ̀yin ni wọ́n tún kọjú sí, tí wọ́n tún fi yín ṣẹ̀sín, tí wọ́n fi yín ṣẹlẹ́yà. Ẹ̀yin ni wọ́n tún kọjú sí, tí wọ́n tún ní kẹfù kẹ́nìṣó. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ti analyse video bàbá yìí díẹ̀. Ẹ jẹ́ analyse ẹ̀ díẹ̀. Mi ní fún yín jẹ púpọ̀, ṣùgbọ́n màá fún yín díẹ̀ díẹ̀, màá fún yín. Ẹ jẹ́ analyse ẹ̀.
Ẹ káàsán o, gbogbo ẹ̀yin ọmọ adúláwọ̀. Kí ló ń ṣe yín? Ṣé kìí ṣe ẹ̀sà sí lọ́rọ̀ yín?
Bàbá, wọn ò sà sí àwa Yorùbá, wọn ò sà sí àwa ọlọ́pọlọ onílàákàyè èèyàn, wọn ò sà sáwọn ọmọ kọlẹ̀ kóòtù òjìrè.
Ẹ gbọ́ sà, mo ní wọn ò sà sí àwa tí ìyè wa ṣí, wọn ò sà sí àwa tí ebi ń pa, tí ìyà ń jẹ wá. Ẹ̀yin tẹ́ ti yóò tẹ̀ mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkankan, ẹ̀yin làwọn sí àti àṣàṣì ń bá jà. Lady K, calm down. Ẹ gbọ́ bàbá, ẹ̀yin tẹ́ ti yó tí ẹ mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkan, ẹ̀yin ni àránsí àti àṣàṣì ń bá jà, kì í ṣe àwọn tí ebi ń pa tí wọ́n dẹ̀ ń sunkún wípé ebi ń pa àwọn. Ẹ fẹ́ kí wọ́n dákẹ́ kú. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ tari à bá dákẹ́. Kí ló dé tí ìran Yorùbá ya ìka ènìyàn? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin Yorùbá lè ya ìka? Àtìgbà tí gbogbo rògbòdìyàn yìí ti délẹ̀, ẹ̀yin Yorùbá náà lè ń bọ́ síta, lẹ wá ń defend kan burúkú. Gbogbo àwọn àgbààgbà, àwọn Miyetti Allah, gbogbo wọn bọ́ síta, wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn wọn. Àwọn Yíbò bọ́ síta, wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn wọn. Ẹ̀yin Yorùbá yoyoyoyoyo bí inú alẹ́, ẹ̀yin náà lẹ máa máa defend kan tí ò ṣe ń defend. Ọ̀rọ̀ burúkú kò kí ń ṣẹ́ lórí alábàáhùn yín. Ebi ń pa àwọn èèyàn, ẹni kí wọ́n dákẹ́. Àwọn èèyàn ń kúkú ebi. Ike ọ̀dà gàrí 800 di 2,500 and you want people to keep quiet. Ẹ gbádùn sà, ẹ gbádùn. Ó rẹ̀ yín, ó rẹ̀ yín, torí tẹ bá gbádùn ni. Ẹ wo ògbé ayé tí àwọn èèyàn ń gbé ní ìlú tí ò sówó, tí ò sí nǹkan kan. Ẹ tún wá sọ fún àwọn tí wọ́n ra ike ọ̀dà gàrí 800 ní 2,500 wípé wọ́n sàsí wọn. Ẹ̀yin lọ sàsí. Mi ò sọ́rí àti sọ ilé òtítọ́ ní ká má sọ̀rọ̀. Ẹ̀yin gógó ni wọ́n sàsẹ́yìn. Tẹ́ bá ti wo fídíò, ẹ máa bá mi ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ, bá mi wọ́n bàbá yìí kan, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn kan ló send fídíò wọn sí mi. Ẹ̀yin gógó ni wọ́n sàsí ni wọ́n ń ṣe, torí tí wọn ò bá ṣe yín ni, ẹ wá bí ebi ò ṣe nípa àwọn èèyàn yín, ẹ wá bá àwọn ọmọ yóò ṣe ní jìyà, ẹ wá bá àwọn arúgbó ò ṣe ní kúkú ebi débi tí wọ́n máa tún gègùn sílẹ̀ fún yín lọ. Ẹ̀yin ni wọ́n sàsí.
I wanted to do this clip in English, but I deliberately want to do it in Yoruba for you to understand.
Èdè tí bá wù yín kẹ́ fi ṣe àtúmọ̀ ẹ̀.
Ṣé kìí ṣe pé wọ́n ń sàsí ẹ̀yin ọmọ Yorùbá?
Àní wọn ò sàsí àwọn ọmọ kan.
Ṣé kìí ṣe pé ìdílé lè fún yín?
Èdè ò mú àwọn tẹbi ń pa.
Ẹ pariwo Tinubu. Kí ni Tinubu
Èdè ò mú àwọn tẹbi ń pa. Ẹ̀yin tẹ́ ti yó àti gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà pátápátá, àtẹ̀yin tẹ́ ń kówó jẹ àtàwọn tó ń kówó jẹ, ẹ̀yin ni ẹ̀ fún èdè àṣàṣì ayé ń bàjá. Ẹ̀yin ló ń bàjá.
Ṣe? Mi ò ń ṣe politician. Mi ò dìbò. Kí ni Tinubu ṣe tẹ̀ ń pariwo pé
Kí ló wá kàn yín? Kí la ló ṣe? Kí la ló ṣe? Kò ṣe bá wa ṣe bí Buhari ṣe ṣe, ṣó máa dàbá ìṣá máa pariwo ni? Kò ṣe ṣe bí Buhari ṣe fi sílẹ̀. Ṣé Buhari fi kí ọ̀dà ráìsì sílẹ̀ ní 2,000 ẹ ní ẹ ẹ ó fi àpò rẹ̀ sílẹ̀ ní 85,000? Ṣé Buhari fi ike ọ̀dà gàrí sílẹ̀ ní 2,500? Ṣé Buhari ló fi gbogbo nǹkan tó wọ́n gógógógógógó, ṣé bó ṣe fílẹ̀ nìyẹn? Kí ló dé tí ẹ lò làákàyè yín kẹ́ tó sọ̀rọ̀? À ń sọ fún yín pé wọ́n ò ní jẹ́ kí Tinubu rí ìjọba yẹn ṣe, ọ máa dojú ìjọba yẹn rú mọ́ Tinubu lọ́wọ́. Ẹ dẹ̀ ṣe sọ fún wa pé ká ní sùúrù, ká máa farada ìyà yẹn, ká farada ìyà yẹn, kó máa bá Tinubu pò ó, kó máa fi ìyà yẹn jẹ́, kó máa bá gbogbo ẹ̀ jẹ́, kí ìyà máa jẹ mẹ̀kúnnù, kẹ́yìn máa yó, nítorí pé fẹ́ kí Tinubu lọ ọdún 8, ká máa fara dàdàkúdà, ká máa fara da ebi, ká máa sọ̀rọ̀, kó máa yọ owó Tinubu lára wa mẹ̀kúnnù. Ẹ sọ fún Tinubu kó gbèjọba sílẹ̀ fáwọn tó ní ìjọba. Tẹ́ ẹ bá mọ ohun tó tọ́ tó yẹ láti sọ, ẹ sọ fún ọmọ olódòdó kó gbé ìjọba sílẹ̀ fún àwọn tó ní ìjọba. Ìyà Tinubu ni gbogbo mẹ̀kúnnù ń jẹ, ìyà ẹ̀ là ń jẹ. Nítorí títí ẹ̀ ni wọ́n ṣe sọ gbogbo nǹkan dọ̀wọ́n gógógógó. Nítorí títí ẹ̀ ni wọ́n ṣe sáyé dà báyìí. Tí Tinubu ò bá débẹ̀, kò ní dà báyìí. Ẹ sọ fún Tinubu kó gbé àsíá Nàìjíríà sílẹ̀ fún wọn, kó gbé ti Yorùbá wọ̀. Kó bá aṣọ òṣì, aṣọ ìyà tọ́lọ́tọ́run bọ̀ tó jẹ́ para mẹ̀kúnnù ló ti ń farahàn, kó bọ́ sílẹ̀. Àfẹ́ mọ́. Ẹ má bínú, mò ń ṣe ní tọmọlúàbí ni. Mi ò fẹ́ hot jù pẹ̀lú fídíò. Tí bá dẹ̀ ti hot jù, ẹ láwọ́ yẹ fún mi lò.
Ó fi bí pa yín, ẹ pariwo lọ́dún 8.
Ọdún 8 tí ṣé bàbá lò, ààrà ike ọ̀dà gàrí ní 1,500. Ibi tẹ máa ti mọ̀ wípé ọmọ àlè ní gbogbo ẹ̀yin tẹ tẹ̀lé Tinubu nìyẹn, torí tẹ bá jí ọmọ kan ni, ẹ ní máa sọ ohun tẹ́ ẹ̀ sọ lẹ́nu. Ọmọ àlè gidi òun ni yín, gbogbo ẹ̀yin tẹ tẹ̀lé Tinubu. Ọdún 8 Buhari, àrà ike ọ̀dà gàrí ní 1,500.
Ọdún 8 Buhari, a ra petrol ní 700 per litre. Ọdún 8 Buhari, a ra dìríkì ọ̀dà àpò rice ní 85,000. Ọdún 8 Buhari, a ra kílò turkey ní kílò Titus, ẹja ọlọ́ràá, ẹja láàrán, òkú Èkó, a rà ní 4,000 per kilo. A rà bẹ́ẹ̀ lọ́dún 8. So àfìlì pa jìyà, kódà à ń gbádùn ní falala falala. À ń rówó ṣe kílò turkey, à ń rówó ṣe kílò ẹja méjì mẹ́ta sí ṣàsùn. Nísìnyí à lè ṣe làjì kílò. Ṣe rí pé wèrè ni yín sà? Tẹ́bà rẹ ni sọ fún yín, ebi ń pa àwọn ẹni ẹlẹ́ni, ẹni kọ́ máa rẹ́rìn, kọ́ máa fẹ́ yín, kọ́ ní sùúrù. Sùúrù òṣè orí burúkú wo wọ́n lójú tó bá máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣe pé Sunday tó bá sì máa sunwọ̀n, Sátidé la máa ti mọ̀. Ó fi hàn wípé gbogbo etí Tinubu máa lò ń bẹ̀ àti ìgbà tó ti ń campaign náà láti wọ wàhálà ló ti dípà fowó ra owó ní ìnira ti dé, ní ìfowó ti dé. Bóyá ẹ̀dẹ̀ sí láyé látìgbà tó ti fẹ́ gbé mi lókàn débẹ̀, òun ni gbogbo Nàìjíríà ti wọ wàhálà, òun ni gbogbo Nàìjíríà ti wọ ìfòró. Àfẹ̀yìn olè aládàánìkan jẹ, ẹ̀yin tẹ yó tẹ̀ mọ́ pé bí ń pọn ọmọ ẹnikẹ́ni, ẹ̀yin nìkan lẹ wà all right. Ẹ bá ṣe ń gbé wá, a máa gbé fún yín. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, you come, you collect. Ẹ̀yin ló ń sàsí.
Tí arákùnrin sójà tó bọ́ agbádá lẹ̀, tó ṣòun ló rule for 8 years tí ò sẹ́ni tó lè gbé ní under ẹ̀, wọ́n ń kó owó, àbí kì í ṣe under ní Emefiele ti kó owó billions, kì í ṣe under.
Bí Emefiele ṣe kó trillion ẹ̀sà olódo ní sà, trillions ló kó, torí wọ́n ẹ̀ṣẹ̀ gba 4 trillion lọ́wọ́ ẹ̀ ní 4 trillion tó gbà lọ́wọ́ Emefiele. Ẹjọ́ torí ọlọ́bí lọ́wọ́ wa kò sí. Kí ló dé tí ò gbọ́ nínú bùkátà ibi tó wà ńlẹ̀? Kí ló dé tí ò gbọ́ nínú bùkátà ìyá? Àṣà sunkún mọ́tò, àsì sunkún lé, àsunkún aṣọ, àló oúnjẹ, oúnjẹ lásán. Ọ sì lè bí ìpanu kọ́rọ̀ mi ò wọ̀, ọ lè bí òun panu kọ́rọ̀ mi ò wọ̀. Emefiele tó kówó jẹ nígbà ìjọba Buhari, ara ò nílùú tó yẹ bí ò pa ìlú, àwọn èèyàn máa ṣubú sínú ọjà káàkiri. Bàbá, ẹjọ́, ibo lẹ ti wá náà o? Because I don't get it, because èèyàn ò lè lajú ẹ̀ sílẹ̀ kó rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, kó dẹ̀ máa bọ́ta wá defend òṣì. Àwọn tí wọ́n tiẹ̀ pariwo, tí wọ́n gbé èmi ló kàn gan sórí gan gangan, wọ́n máa bọ́ta, wọ́n máa ń sòótọ́ ọ̀rọ̀. Ẹjọ́, ibo lẹ́yìn tí wá? Kí lórúkọ aṣọ yín onílé aláró? Ọmọ ìlúbo ní èrè? Ọmọ ìlúbo ní èrè? Kẹjí àmọ́ ibo lẹ ti jáwá tẹ̀ lókùn lọ́rùn? Mi ò ṣú ọ̀pẹ wà Nàìjà, torí ẹ̀ lè wà ní Nàìjíríà kẹ́ máa sọ̀rọ̀ báyìí. Tẹ́ bá dẹ̀ wà ní Nàìjíríà, á jẹ́ pé ọ̀rọ̀ yín nídìí kọ́ ṣe kí ni kọ́ tọwọ́ lébọ̀ fún yín. Ó nídìí kọ́ tọwọ́ lébọ̀ fún yín sà. Ẹ rí àwọn arúgbó tó ń kú. Arúgbó mélòó ló kú sí títì nígbà Emefiele ń kówó jẹ, nígbà Buhari kówó jẹ, nígbà gbogbo wọn kówó jẹ? Alẹ́ nẹ́tìjú ẹ̀yin Yorùbá, wọ́n ti fi ṣe yín. Kẹ́ mọ́ bọ́ta wá ṣe, kẹ́ wá mọ́ bọ́ta máa lo fake life. Fake life yẹn náà lẹ fẹ́ káwọn èèyàn máa lò. Suffering and smiling kò sí yẹn mọ́. Ogun suffering and smiling kò jẹ́ wá mọ́ ní ìlú Nàìjíríà. A ní ẹ pín orílẹ̀-èdè yẹn, kó ní kálukú máa lọ. Ìlékè aṣọ Nàìjíríà ti fàya, ẹ bá mi ṣí ẹ̀. Àwa nígbàgbọ́ omi àlàáfíà Nàìjíríà ti dànù, kò sálàáfíà fún Nàìjíríà máa fi kó ní kálukú máa lọ ní ẹ̀ṣẹ́ ní kẹsàn fún ẹ̀yin ló kàn. Agbádá ogun, agbádá wàhálà tó lọ wọ̀ lásán rọ̀ kíkọ́ bọ̀ jù sílẹ̀, kọ́ wọ agbádá àlàáfíà. Ẹ gbọ́ certificate ọ̀rọ̀ tó gbélé wọn lọ́wọ́, kọ́ lọ bá wọn gbé jù sílẹ̀, kọ́ gbé certificate yè. Ẹ gbọ́, òun là ń sọ fún yín yẹn. Ó yá, ẹ gbóhùn sókè.
Under ní general accountant, accountant general tó kó billions Talking of Talking about dollars.
Ẹjọ́ ló bá yín. Àti ẹ̀mọ́ lára. Àmọ́ lára torí bí ò pa wá, àròjọ wọ́n lọ́wọ́.
Kì í ṣe You know the billions they took and nobody shouted that ẹni Yorùbá ẹ bọ́ síta.
Nígbà tẹ́yìn mọ̀ pé wọ́n kó gbogbo owó tó tó yẹn jẹ, àti Malami àti accountant general àti Emefiele, ẹjọ́ torí Ọlọ́run, kí ló dé tẹ́ ẹ̀ bọ́ síta? Àgbúrò yín rí o. Òun ló jẹ́ ń béèrè pé kí lorúkọ aṣọ ti yín. Àgbúrò yín rí, kò sẹ́ni tó mọ̀ yín. You come from nowhere sí láti wá máa defend irọ́, láti wá máa defend ibi. Welcome, guys. Láti wá máa defend nǹkan tí ò ṣàrẹ̀. Really good. I'll see this true. Kẹ́ ẹ ṣe pàápàá kan tó dé.
Kẹ́ ẹ ké gbàjarè pé ebi ń pa yín. Èèyàn débì kan lóṣù 7, ẹ̀ ń pariwo pé Tinubu febi pa yín. Ṣé wọ́n ń sàsí ni àbẹ́ sàsí ni? Tí ẹ bá make mistake pẹ́kẹ́, tí àwọn wọ̀nyí kó ológun tí wọ́n gba ìjọba, Lọ́wọ́ Tinubu, generation yín, two generations upon generations will not forgive you. Ó tásìkò ká.
Bàbá, ìjọba ti sọnù. Ẹ gbọ́, ìjọba Nàìjíríà ti sọnù, ó ti forí ṣọpọ́n. Ìjọba Nàìjíríà ti rìn lọ. Ah, oh, bàbá, ṣe ló yẹ kí n ranjú fi ṣe show ìfún yìí, but I'm not in mood. Ẹ jẹ́ bá yín fẹ̀rí ṣe. Ẹ kàn jọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá wò mí, ẹ bá mi share program. Bàbá, ológun ti gbàjọba, ìjọba ti sọnù. Ṣé àtológun àti ológun, kò sẹ́ni tó mọ ibi tí ìjọba yẹn wà mọ́ lẹ́yìn Olódùmarè. Ìjọba Nàìjíríà ti sọnù pátápátá, ó ti ṣègbé. Ìjọba Nàìjíríà ó ti ṣe kíni, ó ti parun. Ìjọba Nàìjíríà ti close. Ìjọba Nàìjíríà ti wọlẹ̀. Ẹ gbọ́, ó ti wọlẹ̀, ó ti lọ. Tẹ bá gbọ́ sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. Ẹ mọ́tò tó ti lọ, òun lọ́rọ̀ ìjọba Nàìjíríà tẹ̀yìn èèyàn kàn lọ juwọ́ sí. Mọ́tò tó ti lọ fáfáfáfáfá, mọ́tò tó ti sọnù, mọ́tò tí kò tiẹ̀ sẹ́ni tó rí green light ẹ̀ bí brake light ẹ̀ mọ́, òun ní ìjọba Nàìjíríà lọ́wọ́ ta wà yìí. Ẹ̀ tí must cost dọ́là máa wọ 3,000 tí yín bá bàjẹ́ final.
Sọ̀rọ̀ títọ́ Àwọn kan wọ́n ń kó yín lẹ́sẹ̀, wọ́n ń bá yín sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ pariwo pé ebi ń pa yín, ebi ń pa yín, èní lè bí ti ń pa yín ni.
Ah! Ẹ̀yin tẹ́ bá mọ bàbá, ẹ sọ fún wọn pé mi Lady K Ìfẹ́ Olúwa Àyọ̀káàdé, mo sọ wípé ìkà ọ̀bàyéjẹ́, ẹni bí èèyàn ni wọ́n. Ẹ sọ fún wọn pé mo sọ wípé ẹni bí ènìyàn ni wọ́n, àṣetánù ni wọ́n tó ń sọ̀kò pa. Mi ò fẹ́ mọ ọ̀rẹ́ mi tó ń gbénu yín. Bàbá ẹ̀ dáa, ẹni bí ayérayé nìyẹn. Ẹ láwọn èèyàn ń pariwo ebi, so you want them to be hungry and you want them to keep quiet. You don't want them to talk. You want them to be doing suffering and smiling. You want them to be using fake life. Ẹni tí ò jẹun láti 3 days, kó wọlé, kó káṣọ tó dá sọ́rùn, kó dẹ̀ máa jó ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, PDP báyẹ̀ ẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ, APC ló kàn, APC gbàjọba. Ẹ ti sí kórìí yìí ti burú bí eégún tí ń léwé rẹ̀ yóò polú àgbà ọ̀yà òṣì yìí. Ẹ̀yin àgbà òṣì, àgbà rédèrèdè, ẹbí pàwọn èèyàn. Ẹ ní sùúrù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Ibo ni wọ́n bá ayé yín gẹ́dẹ́? Kí ni wọ́n fi ra yín níyè? Ebi ń pa àwọn èèyàn. People are hungry. Ebi ń pa wọ́n ní ìlọ́pọ̀lọ́pọ̀. Ebi tó ń pa wọ́n ní Nàìjíríà ń sìn yìí, ó ti di times 10 èyí tó pa wọ́n nígbà tí Buhari, and you want them to keep quiet. Ẹ fẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ṣé wọ́n ṣépè fún yín ní? Tá ní ìran Yorùbá ṣẹ̀? Kí ló dé tó jẹ́ pé ìran Yorùbá ló dìfẹ́ dìbò aburú? Ẹ̀yin èèyàn, àti gbé fídíò àwọn Fúlàní tó tiẹ̀ jẹ́ àwọn ọ̀gá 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 wọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kọ́nà wá, àti gbé tàwọn Miyetti Allah wá tí wọ́n níbi tọ́rọ̀ dé dúró kí everybody máa lọ ní suffering and smiling yìí ti pọ̀jù, ebi ti pọ̀jù. Ìbẹ̀dẹ̀ lẹ́yìn Yorùbá, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Omi burúkú wo lọ́lọ́run fi dé ẹ̀yin kọ̀ọ̀kan nínú ìran Yorùbá? Omi burúkú wo lọ́lọ́run fi dé ẹ̀yin kankan nínú ìran Yorùbá? Ẹ̀yin lè sọ fáwọn èèyàn pé kó dákẹ́, kó má sọ̀rọ̀, ọwọ́ ń pariwo ebi pa. Ẹ̀rí bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń sọ̀rọ̀ ni bí ẹni tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn, bá ṣí ẹ̀ fídíò, ẹ jẹ́ kó dọ̀dọ̀ bàbá ẹ̀. Mo fìyọ́nù Olódùmarè bẹ̀yìn. Ẹ bá máa jọ, ẹ bá máa jọ, ẹ bá máa ibi tẹ bá ti ń jò káàkiri, ẹ jò títí títí tí sọ́dọ̀ àwọn tó máa mọ bàbá yìí, tó máa bá mi jò fún wọn. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, bí ẹni tí ò níyè mọ́, tí yìí ẹ ti ra. Ẹ ń sọ̀rọ̀ bí ọ̀bàyéjẹ́ ènìyàn. Ẹ ń sọ̀rọ̀ ní ìsọ ìkà kẹ́ni má ní ènìyàn. Ẹ ń sọ̀rọ̀ ní ìsọ ọ̀dájú abiyamọ. Ebi ń pa àwọn èèyàn. Ẹni tó ń rówó jẹ ẹ̀kan tẹ́lẹ̀, ó dẹni tí ò rí jẹ fún ijọ́ 3, and you want them to keep quiet, kó má sọ̀rọ̀ síta. Ẹ sì kìíní ẹgbẹ́ torí Ọlọ́run tá ní wèrè gẹ́ bá wa gbé wèrè kúrò lórí gbẹ ẹgbẹ́ àwọn fídíò àwọn wèrè bẹ́ẹ̀ jẹ́ má máa jù sí mi mọ́. Ìjọ ẹ̀ ní sórí burúkú o, because I don't know the reason why tí àgbàlagbà, at least looking at this baba, kì í ṣe kẹ́ máa ti máa súnmọ́ bí 60 something to 70 years. Look at the way you are talking. Are you not ashamed of yourself? Látìgbà tó ti bí yín tí wọ́n ti sọ pé Nàìjíríà máa da, Nàìjíríà máa da, kí ni ohun tó da ní Nàìjíríà? Ohun rere wo ló tó orílẹ̀-èdè Nàìjíríà jáde? Ọdún àfihàn ọdún náà, last year àfihàn 2024, 2022, 2022 àfihàn 2021, àfi ọdún yẹn ọdún náà, ó dẹ̀ worst ni. Ó dá mi lójú pé tó bá máa tún di next year sìn, àá tún sọ wípé àá máa tiẹ̀ tún dúpẹ́ ti 2023 yìí ó.
Eléyìí tún wá ta bí ẹ ṣe làwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní jẹ ẹran ara wọn lóúnjẹ àti ìmọ̀ ohun tó máa ṣẹlẹ̀ ní 2024. Láti ìgbà tí wọ́n ti bí yín, ohun rere wo ló ti orílẹ̀-èdè Nàìjíríà jáde, bí kò ṣe wípé àwọn olórí burúkú tí wọ́n kó wa lé lọ́wọ́, àwọn tí wọ́n dà wá papọ̀ fún, wọ́n ti bà ìlú yẹn jẹ́, wọ́n ti misuse power tí wọ́n gbélé wọn lọ́wọ́? Ohun rere kankan ò ṣẹlẹ̀ ní ìlú yẹn, and ẹ̀yin kò dẹ̀ sì ń jókòó síbẹ̀, ẹ̀ sì ń cover irọ́, ẹ̀ ń protect ohun tí ò yẹ kẹ́ protect. Ọlọ́run ò ní fire fún gbogbo ẹni tó bá ti ṣe bí. Gbogbo ẹni bá ń ṣe bí nínú ayé yìí, gbogbo ẹni tó bá dúró ní ìdúró ìkà, gbogbo ẹni tí ò bá ti láàánú ọmọlàkejì ẹ̀ láyé lójú, irú wọn ò kì í jẹ́ ènìyàn ní ìgbẹ̀yìn ayé wọn. Irú wọn ò kì í yàn, wọn kì í yanjú. Èyí tó yẹ kẹ́ bọ́ síta, kẹ́ pàrọwà fún àwọn èèyàn, kẹ́ bá wọn sọ̀rọ̀ tútù, wọn lọ́rọ̀ tútù ló ń yan òbí lápò pé ẹ̀yin èèyàn mi, ẹgbẹ́, ṣe sùúrù. Mi ò mọ Tinubu rí o, ṣùgbọ́n ohun tó wà lẹ̀, sùúrù la máa ṣe o. A rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ o, ṣùgbọ́n nǹkan tó bá máa dá, ó ní bó ṣe máa kọ́kọ́ rí. Kíní tí ń bàjẹ́ bọ̀ tipẹ́tipẹ́, ẹ sì mọ̀ wípé wọn ò fẹ́ kí ìran Yorùbá kó débẹ̀, àbí Yorùbá mélòó ló débẹ̀ rí? So ó ti di dandan, Yorùbá tó débẹ̀ sí ọmọ fi làkàlàkà. Àdúrà ní ká máa gbà. Kẹ́tì ẹ̀ sọ̀rọ̀ làákàyè, kẹ́ sọ̀rọ̀ bí ẹni tó lọ ń jogún ọpọlọ fún. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀. Ẹ ń sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé wèrè ló sán lórúkọ lọ́jọ́ súná. Ẹ ráyé yí báyìí, ẹ̀yin òmùgọ̀ àgbàlagbà. Ó yá, ẹ gbóhùn sókè. Mi ì fẹ́ go deep tẹ́lẹ̀, mi ì fẹ́ go deep tẹ́lẹ̀, má kàn fún yín jẹ díẹ̀ ní díẹ̀ náà ni.
I don't have anything to do with Tinubu. I don't. I've never met him in life. Àwọn táwa ní diaspora tá à ń kígbe.
Can you imagine?
Ẹ filẹ̀ kẹjẹ kó káwọn ohun tó máa ṣe. Ẹ pariwo lóṣù 7.
Mo ti Ṣé ń gbọ́? Mo ti forward fídíò yẹn.
Àwọn tó ti Tó ní. I don't have anything to do with Tinubu. I don't. I've never met him in life.
Mo ti forward ẹ̀.
Àwọn táwa ní diaspora tá à ń kígbe. Ẹ filẹ̀ kẹjẹ kó káwọn ohun tó máa ṣe. Ẹ pariwo lóṣù 7.
Oh.
Àwọn tó ti rule tó
Wọ́n ní kẹ́ dákẹ́, kẹ́ má sọ̀rọ̀ o, kẹ́ fi Tinubu sílẹ̀ o, kómi tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, kí wọ́n pa gbogbo yín dànù, kí wọ́n pa yín dànù nípa sàrà, kí ìyà kó yọ ojú yín bọ́lẹ̀, kẹ́dẹ́ni tó máa jẹun ara yín ara yín. Wọ́n ní ẹ dákẹ́ o, kẹ́ má sọ̀rọ̀ mọ́ o. Àwọn bàbá ló ń sọ bẹ́ẹ̀, àwọn bàbá tẹ̀ wá wò wọ́n wọ̀nyí.
Ti rule ọdún 9, ọdún 8, ọdún 4, gbogbo wọn ti rule. Ẹ tí rule, ẹ lè ka Ọbásanjọ́ sí ara yín. Ọbásanjọ́ ò ṣe ara yín, ara wọn ni. We need to tell you the truth. You need to speak to your children.
Yorùbá ẹ ti tọ́wèrè o.
You need to speak to your mates. You need to speak to your fathers. You need to speak to your mothers who doesn't understand what is going on.
Ṣe gbọ́ṣẹ́ ọmọ tí ò rówó oúnjẹ fún ìyá ẹ̀, òun ló ní kó lọ speak fún ìyá ẹ̀, kí ìyá ẹ̀ understand what is going on, pé kí ìyá mú ebi mọ́ra, kébi lù ìyá pa. Ìyá tó jìṣẹ́ jìyà lórí ọmọ tó tọ́ ọmọ sójèrè ọmọ Nàìjíríà yìí tẹ́ ń wò mí, ẹ bá ń kọ sí comment section kí bàbá yìí lè ka comment. Ẹ mọ iye ọmọ tí ò ríṣẹ́ ṣe, ẹ mọ iye ọmọ tó ti dolóṣó, ẹ mọ iye ọmọ tó ti kú sẹ́yìn odi. Ọmọ akúṣẹ̀ ló lọ Libya, ọmọ akúṣẹ̀ ló lọ sí Oman, ọmọ akúṣẹ̀ ló lọ sí Kuwait, àbí kí ló tún pe bẹ̀ yẹn? Àwọn ìlú tó burú jù ní Arab country nìyẹn. Ẹ lọ sí Saudi Arabia, ẹ lọ wo àwọn ọmọ akúṣẹ̀ bí wọ́n ṣe ń kú síbẹ̀ nítorí àtijẹ àtimu, nítorí àtìlà. Ẹ lọ wo iye ẹni tó kú sínú desert. Kí ló dé tí ẹ ní ìró òrùn báyìí tí ẹ lò láti lè fi jẹ́ kí ìran Yorùbá dá dúró, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú? Ṣé resources láàní ní ilẹ̀ wa ni ta lè fi live ni, àbí kí ni ohun tó jẹ́ ìṣòro ayé wa tá a fi lè dá dúró, tí ìran Yorùbá ò fi lè dá dúró? Dominica nìyẹn, population wo tó quarter population Lagos State. They are 74,000 in number, their population. Population Ghana kò tó ti Lagos State nìkan. Population Benin Republic kò tó ti state méjì nílẹ̀ Yorùbá. Population àwọn ìlú aláwọ̀ funfun míì tí wọ́n ń gbé dáadáa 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 ṣe, wọn ò tó population Lagos State. Kí ló ṣe Yorùbá tá lè dá dúró? Kí ló ṣe ẹ̀yin ọ̀bà yẹn yẹ̀yàn? Ẹ̀yin tẹ́ rò pé ẹ mọ̀rọ̀ sọ, tẹ́ lè sọ̀rọ̀ pé kí ìran Yorùbá dá dúró, ẹ tẹ̀ jẹ́ ká dá dúró, ká tún orílẹ̀-èdè wa build, ká yan àwọn olórí gidi, kí gbogbo àwọn ọmọ tẹ́ ń pè ní ògo ọjọ́ ọ̀la, ògo ọjọ́ ọ̀la, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ògo yẹn lò, kí gbogbo àwọn olórí yẹn kí wọ́n step down fún gbogbo àwọn ọ̀dọ́ láti ṣe ìjọba ní orílẹ̀-èdè tuntun, ká wá wo ìgbé ayé ta fẹ́ gbé. Kí ló dé tí ọpọlọ Yorùbá ò ṣiṣẹ́ dáadáa mọ́, tó jẹ́ pé àfikà kan máa wé àtàwọn àwé mọ́ àwé mọ́?
Gbogbo kínní ló jẹ́ kó sú mi. Nígbà táwọn kan bá ń gbé sókè, tẹ̀yìn kan sọ wípé ẹ̀wà diaspora, kí ló mú yín tẹ́ fi Nàìjíríà sílẹ̀? Ìgbà tí Tinubu ti débẹ̀, tẹ́ ti mọ̀ pé Tinubu ló lè ṣe, ó yẹ kẹ́ fi diaspora tẹ́ wà yẹn, kẹ́ fi sílẹ̀ láti last year, kẹ́ ti lọ tẹ́ pa sí Nàìjíríà pé yes, Nàìjíríà go better. Kò sí nǹkan tí mo mú ní diaspora mọ́. Ẹ̀yin èèyàn, ṣe ti rójú ayé lóde? Ṣe ti rójú ayé àwọn ọ̀bàyéjẹ́? Ṣe ti rí? Ẹ ti rí àwọn ọ̀bàyéjẹ́, ìka èèyàn. Ó dá mi lójú pé irú bàbá yìí sí wọn ò lè lé ọmọ kankan ní Nàìjíríà. Gbogbo ọmọ wọn wà ní diaspora. Èmi lérò pé ìgbà tó ti mọ̀ pé Tinubu ló lè ṣe, ó yẹ kí wọ́n ṣe kíni, kí wọ́n kó gbogbo ọmọ wọn àti àwọn náà kó máa bọ̀ wá sílé. Ó yẹ kó máa bọ̀ wá sílé, kó fi diaspora tó wà sílẹ̀. Wọn ò lè fi diaspora sílẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní kẹ́yìn ṣe kíni, kẹ́ máa dákẹ́. Ọlẹ́ni bá dákẹ́ tari àbá dákẹ́, kẹ́ dákẹ́, kẹ́ bí lù yín pa, kẹ́ bí yọ ojú yín bọ́lẹ̀ wúú kò káyé.
Oṣù 7 ti ní wọ́n lára.
Ẹ ṣe gbọ́, oṣù 7 ti ní wọ́n lára. Ṣe gbọ́ ìkà àgbàyà?
South West. They are not comfortable. And yet you are joining them to say ebi ń pa yín. Ẹ má jẹ́ kí ebi ń pa yín kú o.
Ṣe ń gbọ́?
Kò sẹ́ni tó feel the impact. 28 story building that collapsed.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rógo.
And you think they will just raise it up within a day and furnish it and become habitable?
Mi fẹ́ kí fídíò gùn jù.
You joking? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bára yín sọ̀rọ̀.
Ó dà pé gùn ni wọ́n.
Ẹ má bàa jẹ àjẹkún ìyà.
Ègùn ni wọ́n.
Àwọn tí wọ́n ró rere kàn yín tán kó bílíọ̀nù. Ṣé Yorùbá wà nínú àwọn tó kó bílíọ̀nù?
Àlégùn lẹ́yìn náà sí.
Ẹ dárúkọ Yorùbá kan.
Òun lẹ ṣe ní kébi máa pa Yorùbá, kí Yorùbá dákẹ́ kó má sọ̀rọ̀. Ègùn ni yín.
Ṣebí eléyìí tẹ́ ẹ mọ̀ ni? Eléyìí tẹ́ ẹ mọ̀ ńkọ́? Billion dollars, we are not talking about billion naira. Ẹ pariwo Tinubu ni o, ebi ń pa yín o n'Ìbàdàn, l'Ékòó, l'Ógùn, l'Èkìtì. Ẹ má jẹ́ kí ebi yóò pa yín kú o.
Ṣé ń gbọ́?
Tẹ́ bá make an error and a mistake and this thing slipped away from the Yoruba. It's not because Tinubu, I don't know Yoruba, I don't know Tinubu, mi ò bá pàdé rí, mi ò vote.
Ṣé ń gbọ́?
Initially, my own thought is that Nigeria should be restructured. I'm not a politician. I'm a man of God. Nigeria need to be restructured because it cannot work. Ṣé Tinubu ló gbé constitution tó ń dá ní láàmú? Ṣé Tinubu ló kọ́? Kì í ṣe àwọn ló kọ́.
Àti rógo.
Kì í ṣe Abdulsalam and co ló kọ́ for their own selfish interest.
Àti rógo. Àti rógo sẹ́.
Iṣẹ́ tí Babangida ṣe tó da economy rú, ìbẹ̀rẹ̀ tó ń yẹn economy.
Mi ò fẹ́ rojọ́ jù pẹ̀lú àwọn bàbá.
ẹ̀ ní sọ ẹ̀ pariwo ebi ò pa yín, ebi jẹ́ ń pa yín.
Ṣé ń gbọ́?
Epo tí ẹ ń pariwo yìí, kì í ṣe Tinubu ló mú. Wọ́n ti ṣe sílẹ̀, ọdẹ kan tọ́ sílẹ̀ ní. It is a booby trap, a booby trap. It is the trap they set for Tinubu to fail, but he will not fail. He will not fail. As God liveth, he will not fail. He will fix Nigeria, whether they like it or not. Tinubu will use 8 years of his own tenure, and anything short of that will be met with stiff opposition. Ẹ má join hand pẹ̀lú àwọn tó fẹ́ destroy yín. Wọ́n ti destroy yín for many years. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ẹ̀ẹ́dẹ̀ gbọ́n. Adẹ̀ sọ fún yín ká ẹ gbọ́, ẹ̀yin Yorùbá, Yorùbá, Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ bá kó sọ́nà, gbogbo ẹ̀yin tẹ́ bá gbàbọ̀dì sí Bọ́lá Tinubu pé kó dojú ìjọba ẹ̀rú, ìran yín ò ní láyọ̀ títí ẹ̀.
Ṣé ń gbọ́?
Generation, generation, generation.
Ẹjọ́ ta ni wọ́n wò ní láyọ̀? Ṣẹ̀bẹ́ mi mo bá jókòó sásó Rock, èmi ni mo sọ $1 di 1,800, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi mo sọ kí ọ̀dà gàrí di 2,500, èmi mo sàpò rẹsì di 8,500. Àlórí yóò pè sá. Sorry to say, ẹ mọ́ bínú, ń tẹ́ deserve ní ẹ̀yin náà ṣe pé lórí yóò pè wọ́n ṣe yín. Ó dàbí pé oògùn yín no, ẹ ti jata tipẹ́ yóò ní ò jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ẹ̀ ṣe. Ẹ̀yin ìyá yìí, bàbá mi fẹ́ kí fídíò yìí gùn jù. Bàbá yóò gbádùn, bàbá yóò gbádùn. No, ṣé ẹ̀ṣẹ̀ ni kí ìran Yorùbá dá dúró ni? Because I don't get it. Ṣé ẹ̀ṣẹ̀ ni? Why tẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n ní kẹ́ dá dúró tó dẹ̀ di ìnira fún yín, tẹ́ takú wípé Fúlàní dẹrandẹran lẹ fẹ́ máa bá gbé, tẹ́ takú pé Fúlàní ajínigbé lẹ fẹ́ máa bá gbé? I don't get it. This thing is getting out of hands. Ó ti súyàn, because ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ tí n bá rí ọmọ Yorùbá tó dẹ̀ ń takò wípé kí ìran Yorùbá dá dúró pẹ̀lú gbogbo ohun tójú wa rí, pẹ̀lú gbogbo ohun tó ń ṣe fún wa. Ẹ̀yin lè gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ náà.
Ẹni trap tó ti dẹ́ sílẹ̀ fún Tinubu ni Tinubu tẹsẹ̀ bọ̀. Tinubu kọ́ ló bà gbogbo ẹ̀ jẹ́. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kí wọ́n máa tẹsẹ̀ bọ̀ trap lọ lọ́wọ́ Fúlàní nìyẹn títí ayé àìnípẹ̀kun? Ṣé ẹ ti gbàgbé ni pé tí Tinubu bá lo ọdún 8 pé, Fúlàní ló máa take over? Bẹ́ẹ̀ sí kìíní. Lady K, calm down, calm down, because I don't understand. Ẹ sọ ń sìn ẹni wọ́n dẹ trap lẹ̀ fún Tinubu. Why tí wọ́n dẹ trap lẹ̀? Ṣebí torí wọ́n fẹ́ kẹ́yìn Yorùbá gbádùn ayé yìí ni? Ṣebí torí wọn ò fẹ́ kẹ́yìn Yorùbá sinmi ni? Ṣebí wọn ò fẹ́ kẹ́yìn Yorùbá kẹ́ jẹ́ èèyàn ni? Ṣebí torí wọn ò fẹ́ kẹ́yìn Yorùbá kẹ́ wà òkè ni? Irú Fúlàní mélòó ló wà nílùú òyìnbó? Gbogbo èyí tẹ́ wà ní diaspora, ó yá, ẹ̀ka population àwọn tó wà ní diaspora, kẹ́ wá yọ Fúlàní kúrò bẹ́ẹ̀, ẹ yọ Yorùbá kúrò bẹ́ẹ̀, ẹ yọ Ìgbò kúrò bẹ́ẹ̀. Yorùbá gan tún pọ̀ ju Ìgbò lọ. Níbi tí wọ́n fi ara níyín dé, níbi tí wọ́n fi ara níyín dé, bó ṣe máa máa dé trap fún ìran Yorùbá nìyẹn títí ayé ẹ̀ní pẹ̀kun. Wọn ò fẹ́ kí Yorùbá ṣe àṣeyọrí. Ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ tún fún wọn ní backup. Abẹ́mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ Tinubu ní kíníkan kíníkan yẹn, ẹ fún àwọn Fúlàní ní support nìyẹn. Ẹ fún wọn ní support láti má jẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, láti má jẹ́ kí Yorùbá ṣe àṣeyọrí ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ jí o, ẹ lọ jí o. Nǹkan tó ń ṣe wá yìí ẹ tó. Orúkọ tèmi ò ju kò kọjá bẹ́ẹ̀ ṣe ń pè mí, àfi sùúrù. Lady K Ìfẹ́ Olúwa ṣòyí náà ni, the one and only baby of Yorùbá nation. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò yẹn, bá mi share, ẹ bá mi jù fún bàbá yẹn, ẹ bá mi jù fún wọn. Ọ gbọ́dọ̀ wo fídíò yìí. Báwọn ṣe fi ìtara sọ̀rọ̀, èmi náà ti fi ìtara sọ̀rọ̀. Ẹ ọ̀rọ̀ kan jọ̀rọ̀ lọ́nà, ọ̀rọ̀ ọmọ kan ni mo sọ. Ẹ má bínú, fídíò yẹn cut ni. Ọ̀rọ̀ ẹni tí ò fẹ́ kí ìyà kó ṣe kíni kó jẹ ìran Yorùbá mọ́, òun ni mo sọ. So ẹ bá mi share fún wọn, gbogbo ẹni tó bá ti wo fídíò yìí. Ẹ má wàá gbàgbé ẹ̀yìn yẹ̀yìn bàbá mi, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Referral code mi lẹ̀ ń wò lókè yẹn. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti lo referral code yẹn fún first transaction, ẹ máa gba $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ bá lo referral code yẹn fún first transaction, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa gba £10 fún bonus yín. Nísìnyí dọ́là ti lọ sókè. Ṣẹ́ rí dọ́là yẹn? Mo polówó dọ́là pé ẹyẹ yọ, dọ́là ti di 1,300 o. Kí tó ṣẹ́jú pẹ́rẹ́, mo ṣe ń post ẹ̀ tó báyìí tí mo dẹ̀ máa tún check ni mo rí pé ìyẹn 1 Canadian dollar ni o, ó tún ti di 1,350. Ṣe lápá mi jábọ́? So a lè sọ pé iye báyìí ní dọ́là báyìí. Dọ́là kàn ń lọ ni, ó kàn ń lọ ni, ó dẹ̀ lè dọ́là kó tún wálẹ̀. Ẹ ṣáà lọ download Lemfi app, ẹ máa fún ara yín rí exchange rate bó bá ṣe rí, ẹ máa mọ bó ṣe ń lọ, ẹ dẹ̀ gba bonus yìí. Ojú òní tì yín. Ẹ má gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal, ó wà níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní big tummy, tẹ́ fẹ́ kí tummy yín kó flat, ẹ̀yin tẹ́ ní di manpower, ẹ̀yin tẹ́ ní di àgúnmu high blood pressure, ẹ̀yin tẹ́ ní di ti jẹ̀díjẹ̀dí, body pain, waist pain, ẹ̀yin tẹ́ lè jókòó lọ títí, ẹ̀yin tó yẹ pé ṣúgà ṣúgà ó ti dá nǹkan lẹ̀ ságọ́ ara yín, iléeṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún àwọn product wọn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ìlú. Ẹ rí pé rere ní Olúwa. Kò sí ìlú tí wọn ò kí ń send sí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ báwọn dòwò pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ojú òní tì yín o. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní fàìsàn ló gbà. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa ní ìlú Ìbàdàn, TM Royal Hotel, òun là ń sọ nípa ẹ̀. Ẹ Google ẹ̀, ọkẹ́ pè mí kí n fún yín ní phone number wọn. Ìlú Ìbàdàn ni wọ́n wà. Hòtẹ́ẹ̀lì tó wà pa, tó dẹ̀ wà protect ni, security wà bẹ̀, gbogbo nǹkan ló wà bẹ̀. Bákan náà dẹ̀ tún ní ẹ̀yin tẹ́ bá tún fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wà ní after Winners, $2,500 òun nílẹ̀ yẹn. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, but mi tí ráyè àti ẹ̀ ti post ẹ̀. Ilẹ̀ tí mo ti lọ síbẹ̀ ní kí n tó kúrò ní Nàìjíríà. So genuine land ni, kì í ṣe land burúkú. Ẹni tó nílẹ̀ gangan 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 lẹ máa wà lọ́wọ́ wọn. Wọ́n ti ṣe fence sí gbogbo ẹ̀, fence ti wà ń bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun, ojú òní tí wọ́n yìí. Tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ ṣé o, ire o.